So what is wrong with you? Why can't you learn to live with each other? Ẹ sin Ọlọ́run yín náà, ẹ sin ẹgbẹ́ mi náà sì tèmi náà. Kí ló wá dé? Ẹ jẹ́ kọ́ lọ́n judge. Tó yẹ ká máa wò pé báwo la tiẹ̀ ṣe máa contribute kí country dá, kàlàáfíà dá, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Kọmíṣánná sọ̀rọ̀ o, wọ́n pẹ̀tù sọ́tún, wọ́n pẹ̀tù sósì, wọ́n wá ní káwọn méjèèjì náà kan pọ̀ tinú wọn jáde. Ẹ má jẹ́ ń gbọ̀rọ̀ sọ lẹ́nu kọmíṣánná, ẹ tẹ̀lé mi, ẹ jájọ lọ kẹ́ ẹ wá lọ fojú ara yín wò ó.
Láti Èkó ni wọ́n ti pè mí ní tó 12, wọ́n ní kí n wo fóònù, wọ́n send nǹkan síbẹ̀ nípa téèyàn kan ń sọ̀rọ̀ pé wọ́n wà ní ilé babaláwo, pé àwọn aláàfáà fẹ́ pa babaláwo kan. Ìwọ tó bá fẹ́ bọ Ọlọ́run, bọ Ọlọ́run ẹ̀. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bọ òrìṣà ẹ̀, bọ òrìṣà ẹ̀. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bọ màálù ẹ̀, bọ màálù ẹ̀. Ìwọ tó bá fẹ́ bọ òkúta ẹ̀, bọ òkúta ẹ̀, bọ má fi ní anybody lára. Why tí gbogbo wa wá fi ń bára wa jà? Don't you know that it's very very hurtful? Èèyàn tẹ́ bá fi pé òkè nǹkan báyìí ló ń ṣe, ó ní bẹ́ẹ̀ ti ṣe máa sọ̀rọ̀, ó ní àwọn nǹkan tẹ́ máa bá sọ pé má lọ sí ọ̀nà báyìí, kò ń ṣe pé ká máa bá wọn jà. Ẹ mọ nǹkan sọ́lọ́ lè ṣe náà, gbogbo yín tẹ́ wá lọ ń bá anybody jà. Ṣé irú àwa báyìí, you don't know how this thing is paining me for me to be calling you the knowledgeable ones, ẹ̀yin tí Ọlọ́run fún ní ìmọ̀, tó fún yín ní òye ìran láti rí, káwa máa bá yín sọ̀rọ̀. Is it good? Ẹ wá sọ pé ẹ máa para yín, ẹ máa pa lágbájá. Why tẹ́ fi máa pa lágbájá? Ṣé ẹ mọ ibi tí ẹ máa lọ lọ́la tí lágbájá jẹ́ pé òun ló máa ṣe oore fún yín? Àbí ẹ mọ ibi táwọn ọmọ yín ti máa pàdé jẹ́ pé wọ́n máa ranra wọn lọ́wọ́? Ẹ mọ̀. Gbogbo wa ní Nàìjíríà yìí, a lè gbé ibi tó bá wù wá lábẹ́ constitution wa. But you see, let me tell you, ṣebí Yorùbá ni gbogbo yín, Yorùbá ni yín, àbí àfa Yorùbá ni yín, Yorùbá ni yín. You see, let me tell you, èmi ò like Yorùbá, Yorùbá ni mí, ségesège Yorùbá pọ̀. Oh yes, it's not a funny thing, ségesège wa pọ̀, màmí kò sọ̀rọ̀ ẹ̀mí, àbòsí wa ti pọ̀ jù. A dẹ̀ máa fẹ́ sọ pé a mọ̀ jù. Nǹkan tí ò yẹ ká gbé kárí, a máa gbé kárí, a fi ẹ̀tẹ̀ sílẹ̀, a máa pa làpálàpá. Tó yẹ ká máa wò pé báwo la tiẹ̀ ṣe máa contribute kí country dá, kàlàáfíà dá, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lo àwọn agbára yín kẹ́ fi mú àwọn kidnappers, àwọn cultists yẹn, gbogbo ẹ̀yin méjèèjì ẹ̀ lò. Ẹ wá ń tákà lórí asán. Àwọn èèyàn wà nínú igbó baba ńlá. Fúlàní kan sọ fún mi nígbà tí mo mú, mo ní pé àwọn tó wà bẹ́ẹ̀ kọ́, ó ní gbogbo àwọn Fúlàní táwọn wà ń Kwara, wọn ò tó kọjú gbogbo àwọn Fúlàní tó wà ní baba ńlá yẹn. Gbogbo Fúlàní tó wà ní Kwara State, ó ní wọn ò tó kọjú wọn. Ẹ rí yẹn kẹ́ sọ pé kẹ́ ti ẹ̀ràn ìjọba lọ́wọ́, kẹ́ ran orílẹ̀-èdè lọ́wọ́, kẹ́ ran àwọn ọmọ ọ̀yá yín lọ́wọ́ pé tí wọ́n ń jí gbé, tí wọ́n ń pa anyhow. Gbogbo àwọn kíkílẹ̀ ń gbé ibi tẹ̀mí ti wá, gbogbo ẹ̀ náà ń ṣe àdẹ̀bára wa jà. So what is wrong with you? Why can't you learn to live with each other? Ẹ sin Ọlọ́run yín náà, ẹ sin ẹgbẹ́ mi náà sì tèmi náà. Kí ló wá dé? Ẹ jẹ́ kọ́ lọ́n judge. Ẹ kàn lè máa sọ pé ẹ ń ṣe religion, ẹ ní láti ní ìmọ̀ yẹn gangan ni. Kọ́lọ̀ fi gbogbo ẹ̀ sí kẹwàá mọ bẹ́ ṣe máa ṣe, bẹ́ ṣe máa tọ́. So kí lẹ̀ ń sọ? Ẹ má rẹ́ ni pé kí ni tá bá pè yín pé àfẹ́kẹ́ ìjà nítorí pé òye òye yín ni, ẹ mọ bẹ́ ṣe máa bára yín gbé ni. Ló ọ̀rọ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ tí wàhálà òfin ti jẹ́ pé ìsín ni wàhálà wá dé nígbà tí ẹ rí àwọn Ọ̀ṣunṣoge àti Ọ̀ṣunṣòwò tó wá jẹ́ kíjà wà. Why? No, you see, I'm not, just tell me what is it that caused the problem. Kò ń ṣe pé wọ́n sọ pé kí wọ́n ti pè. Wọ́n bá sọ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀ náà, wọn ò dẹ̀ sọ̀rọ̀. Under the constitution of our country, there is a free practice of what? Religion. That is to say, under, let me say it in Yoruba, under constitution orílẹ̀-èdè wa, wọ́n gbà wá láyè ká ṣe ẹ̀sìn tá a bá fẹ́ tí a bá fi pọmọ ẹnìkejì wa lára. Yeah, you worship your God, I worship my God. Constitution says. And it also gives us the privilege to live anywhere in the country as Nigerians. Ó fún wa láyè láti gbé anywhere ní Nàìjíríà láì nira wa lára. Ẹ fi àlàáfíà, ẹ jẹ́ ká fi bára wa gbé.
Ẹ jẹ́ ká fi àlàáfíà, sùúrù bára wa gbé. Ìfẹ́ ní gbogbo ẹ̀. Mo sọ fún yín lákọ̀ọ́kọ́ ńgbà tí mò ń sọ̀rọ̀ yìí pé kí ẹ̀sìn tó wà, ìfẹ́ ni Ọlọ́run fi dálé ayé, ìfẹ́ náà fi bí gbogbo wa kí ẹ̀sìn tó wà. We were created in love, and Ọlọ́run sọ pé ká fìfẹ́ bá gbogbo ara wa gbé. Nǹkan tí ó ṣẹlẹ̀ pé èmi ń ṣe tèmi, ìwọ ń ṣe tiẹ̀, mo sọ fún yín, ẹ jẹ́ ká ṣe nǹkan tí oníkálukú bá gbàgbọ́ nù wa. Ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká fi Ọlọ́run tó dá wa sílẹ̀ kán jọ́ọ̀jì wa. Ọkàn wa ni báwo lọkàn wa ṣe ṣe sí ọmọ ẹnì kejì wa, kò ń ṣe pé nǹkan tí mò ń sìn. No, I am going to compel each and every one of you here to write letter of undertaking that there is going to be peace. You will not look for anybody, let nobody, so long as they are not disturbing the peace of the community, they are not coercing anybody, they are not fighting anybody. Let peace reign. You are going to put it, each and every one of you with your names and addresses. You are going to write your undertaking with your phone numbers.
Tó ẹ ti gbọ́ o, etí tó bá gbà là gbọ́ bọ̀. Ohun tí kọmíṣánná sọ òun lẹ gbọ́ yẹn.